Ah, ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ọ̀tẹ̀. Ọjọ́ tí Yorùbá bá ti bọ́ nínú ọ̀tẹ̀, tán ti jáwọ́ nídìí ọ̀tẹ̀, ọjọ́ náà ni Yorùbá lọ kúrò lóko ẹrú. Ọlọ́run fún Yorùbá ní nǹkan o. Ọlọ́run fún Yorùbá ní nǹkan. Ọlọ́run fún Yorùbá lágbára. Ọlọ́run fún Yorùbá nímọ̀. Ọlọ́run fún Yorùbá láṣẹ. Ọlọ́run fún Yorùbá lọ́gbọ́n. Ọlọ́run fún Yorùbá ní iyì. Ṣùgbọ́n ọ̀tẹ̀ yìí nìkan òun ni ó ń bọ̀ o, ó tún ń bọ̀, ọ̀tẹ̀ tuntun. Ọjọ́ tí Yorùbá bá bọ́ ní ìdí ọ̀tẹ̀, ọjọ́ náà ni Yorùbá ló máa gba gbogbo àgbáyé. Tí n bá ṣe torí ọ̀tẹ̀, Yorùbá ni ìbá máa control gbogbo àgbáyé nísìn, Amẹ́ríkà bíbó o. Ní tí Yorùbá ní, Amẹ́ríkà ò ní ìdá kan ní inú 100% ẹ̀. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀. Ọjọ́ tí Yorùbá bá bọ́ nídìí ọ̀tẹ̀, tán bá kúrò nídìí ọ̀tẹ̀, ọjọ́ náà ni ògo Yorùbá máa tàn káàkiri gbogbo àgbáyé tán àmọ́. Ẹ wo ìlú China, wọ́n fẹ́ràn ara wọn gan, wọn ń ṣọ̀tẹ̀ ara wọn. Ìlú China, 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 中国。
嗯，中国，对，中国好。
中国好。中国好，中国人是一个中国。
中国人很善良的。
很善的。
啊，对，很
真的，我跟他们说，
和气善良。
China, they are united. Wọn sì ní agbára àti ọgbọ́n àti ìmọ̀ tó wà. Ọjọ́ tí Yorùbá bá bọ́ nídìí ọ̀tẹ̀, ọjọ́ náà ni Yorùbá ló bọ́ lóko ẹrú. Ọlọ́run ṣe àwọn ọmọ Yorùbá tán wà ní Brazil, Ọlọ́run ti kó wọn kúrò nílẹ̀ Yorùbá. Ọ̀tẹ̀ yẹn ò ràn wọ́n, wọ́n ṣe àwọn lọ́kàn ní ìsìn báyìí nílùú Brazil. Wọ́n ti ń kọ́ Yorùbá, wọ́n ti fi Yorùbá sí lára national language wọn. Nílùú China, wọ́n ti ń kọ́ èdè Yorùbá. Nílùú China, wọ́n ti ń kọ́ èdè Yorùbá. Ọlọ́run fún Yorùbá ní nǹkan, ṣùgbọ́n ọ̀tẹ̀ yìí náà ní nǹkan. Ọjọ́ tí Yorùbá bá bọ́ ní tán bá kúrò ní ọ̀tẹ̀, ọjọ́ náà ni wọ́n bọ́ lóko ẹrú. Ọjọ́ náà ni ògo Yorùbá máa tàn káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run fún Yorùbá ní iyì, Ọlọ́run fún Yorùbá ní ìmọ̀, Ọlọ́run fún Yorùbá ní òye, Ọlọ́run fún Yorùbá ní ọgbọ́n, Ọlọ́run fún Yorùbá ní ẹwà, Ọlọ́run fún Yorùbá ní agbára, Ọlọ́run fún Yorùbá ní àṣẹ. Ẹwà àwọn wòlíì, wòlíì, wòlíì tán jáde nílẹ̀ Yorùbá tàṣẹtàṣẹ, àwọn bíi Mósè Orímọládé, bíi Joseph Ayọ̀délé Babalọ́lá, bíi Ọbádáre, bíi bàbá Ọlọ́wẹ̀rẹ́, bíi bàbá Ezekiel Salawu, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ tí Yorùbá bá kúrò ní ọ̀tẹ̀, ọjọ́ náà ni Yorùbá bọ́ lóko ẹrú. Ire o.